Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Àárọ̀ yìí, a wà ní Òkè Ògùn ní ìlú Ọ̀wọ̀, ní oríta àdúgbò Fọláhànmí. Gẹ́gẹ́ bí ẹ ti ń rí tí àwọn èèyàn pọ̀ tí wọ́n dúró. N tá a gbọ́ ni pé lálẹ́ àná ni àwọn agbébọn kan ni wọ́n ṣe àkọlù sí ilé iṣẹ́ àwọn tí ń ṣe iṣẹ́ ọnà tí a mọ̀ sí Craneburg, tí ibi iṣẹ́ wọn wà níwájú yìí. N tá a gbọ́ náà ni pé àwọn tí wọ́n ṣe àkọlù yìí ni wọ́n dé tí wọ́n da ìbọn bolẹ̀ lóní ìrànràn. Ńgbà tí ó sì pẹ́ tí wọ́n ráyè àti wọlé ni wọ́n ju àdó tí a mọ̀ sí dynamite ni wọ́n jù tí ó bú gbàmù, léyìí tí ó jẹ́ kí gbogbo àwọn èèyàn máa sá kíjokíjo. Láàárọ̀ yìí, àwọn èèyàn ìlú Ọ̀wọ̀ ńlẹ̀ rí tí gbogbo wọn dúró síwájú iléeṣẹ́ ọ̀hún yìí tí wọ́n fẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀ kí wọ́n lè mọ pàtó ohun tí ó wáyé gangan. A máa wọlé sí iléeṣẹ́ ọ̀hún láti fi ọ̀rọ̀ wá ara àwọn òṣìṣẹ́ tí ó wà ńbẹ̀ lẹ́nu wò, nítorí n tá a gbọ́ ni pé ó ní lára àwọn òṣìṣẹ́ náà tí wọ́n fi ara gba ọgbẹ́ ìbọn, àmọ́ a ti lè fi ìdí eléyìí múlẹ̀ nítorí kí a tó débí lẹ́ẹ̀kan ni a ti gbìyànjú láti pe ẹni tí ó jẹ́ alukoro àjọ ọlọ́pàá nípínlẹ̀ Ondo tí wọ́n wí pé àwọn kò tí ì lè sọ̀rọ̀ báyìí. Àmọ́ a ti wà nínú ọgbà iléeṣẹ́ Craneburg ọ̀hún níbí, níbi tí a ti fi ọ̀rọ̀ wá lára àwọn tí wọ́n wà níbí lánàá nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tí a ó ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kí a lè mọ pàtó ohun tí ó ṣẹlẹ̀ gangan àti bóyá ó lẹ́ni tí ó fi ara pa níbi àkọlù ọ̀hún. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́ sà, orúkọ yín?
Ayọ̀délé Rufus Joe, òṣìṣẹ́ kan lára àwọn Craneburg security ni mí.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ wà níbí lánàá nígbà tí ohun tí ó ṣẹlẹ̀ ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, a wà níbí ní around after 8. A wà ní security post, èmi àti àwọn òṣìṣẹ́ àwọn security ẹlẹgbẹ́ mi. Nìkan bí after 8, a kàn ń gbọ́ bí wọ́n ṣe ń yìn máma tí kinní yẹn explode, ó tiẹ̀ bà àwọn payload wa, ó bà á jẹ́ ń bẹ̀ yẹn. So èmi ṣáà escape, mo sá sínú toilet pẹ̀lú ẹnìkan. So ìbọn yẹn ṣáà ń dún lánàá gan, a rò pé bóyá ilé yẹn yóò wó ni. So ńgbà tó yá, a kàn gbọ́ igbe pé ẹ ràn mí lọ́wọ́ o, help, help, help. So kò sí anybody tó lè jáde. Ńgbà tó tó nǹkan bí ìṣẹ́jú 10 15, so àwọn èèyàn bá bẹ̀ sí ń jáde. So àwọn òṣìṣẹ́ wa méjì nìbọn bà, ìbọn bà kan ní apá, ìkan bà kan ní àwọn ẹsẹ̀. Ní àwọn security wọn yẹn, àwọn Àmọ̀tẹ́kùn gan wọ́n try lánàá, àwọn ní first security tó kọ́kọ́ débí, so they could able to rescue those people, àwọn méjì yẹn. So wọ́n wá gbé wọn lọ sí hospital. So kí àwọn commissioner of police láti Àkúrẹ́, àwọn commandant Àmọ̀tẹ́kùn wọn wá síbí, àti àwọn police, ọ̀gá àwọn ọlọ́pàá láti Àkúrẹ́, wọ́n ṣà wá lálẹ́ àná yẹn. So later, àwọn sójà tó ń guide wa ń bí láàárọ̀ náà wọ́n wá. So ibi tá a rí mọ nìyẹn. So àwọn tó wà yẹn, àwọn ìbọn kìíní, àwọn tó ń jáde lára àbọ̀ yẹn, wọ́n pick àwọn kìíní wọ̀nyẹn, wọ́n lọ ibi tí wọ́n ju dynamite tó ti ba nǹkan jẹ́, wọ́n wo bẹ̀, wọ́n ṣáà béèrè ọ̀wọ̀rọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n lè béèrè.
Àmọ́ kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run kádàrá kó pàdánù ẹ̀mí rẹ̀?
No, Kò sí, because àti àwọn kan wọn tí àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ hospital báyìí, but àwọn wọn ti lọ wò wọ́n, wọn tí dẹ́kun wọn fún wa ní bóyá.
Àwọn méjì tí wọ́n wà nílé ìwòsàn yẹn nìkan náà ni ìbọn bà?
Ẹ, àwọn náà ní. So later, àwọn tó aṣáà gbọ́ pé wọ́n ń respond fún treatment, but kò sí ẹni tí, no casualty at all.
Ǹjẹ́ irú ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń jẹ́ ó ṣẹlẹ̀ níbí rí?
Ẹ kò tí ì ṣẹlẹ̀ níbí, but ó ti ṣẹlẹ̀ lọ́wọ́ bí, kò ṣẹlẹ̀ ní company bíi tí àwa ti ń ṣiṣẹ́ ní Craneburg.
Ǹjẹ́ ẹ lè mú wa dé ibi tí wọ́n ju dynamite ọ̀hún sí kí á tiẹ̀ wo bẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ìlú Ọ̀wọ̀ náà ni àṣìwà ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ lẹ́nu ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò ní iléeṣẹ́ ọ̀hún tí wọ́n wà ń bí ńgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀. Àyíká iléeṣẹ́ ọ̀hún náà ni ẹ̀ ń wò yìí. N tí wọ́n fi tó wa létí ni pé àwọn méjì lára àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n fara gbọgbẹ́ ìbọn tí wọ́n sì wà ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ tí ó wà ní ìlú Ọ̀wọ̀ tí a mọ̀ sí Federal Medical Center, níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Wọ́n ní wọ́n fẹ́ kí a jọ dé ìdí ibi tí àdó dynamite tí wọ́n jù tí ó ti ba ìkan lára àwọn ọkọ̀ wọn jẹ́. Ibẹ̀ náà ni à ń lọ yìí.
Ìdí ọkọ̀ náà ni a wà yìí. Tẹ́ ẹ bá wo ẹn tí ó jẹ́ gíláàsì ọkọ̀ ọ̀hún lókè, ẹ ó rí i pé ó rún, tí ń ṣe pé ká ní ọkọ̀ kékeré ni, yóò bàjẹ́ ju eléyìí lọ. Abẹ́ ọkọ̀ ọ̀hún níbi tí àdó ọ̀hún tí ó ti balẹ̀ ní ẹ rí tí omi dágún sí yìí, tí ń túmọ̀ sí pé bí ọkọ̀ ọ̀hún ṣe le, tí ó jẹ́ ọkọ̀ tí ó lágbára, ni kò jẹ́ kí ọkọ̀ ọ̀hún ó lè bàjẹ́. Àmọ́ lára ẹ̀gbẹ́ táyà ọkọ̀ ọ̀hún tí àdó ọ̀hún tí ó bà ní ẹ rí tí ó fàya yìí. Lára ojú ibi tí ọta àbọ̀n bà náà ni ẹ̀ ń wò yìí tí mo na ọwọ́ sí yìí, lára àwọn ibi tí ọta bà lára ọkọ̀ ọ̀hún ni. Wọ́n sì ní àwọn ọkọ̀ mìíràn náà wà tí àwọn ọta àbọ̀n àti àdó ọ̀hún tí ó bàjẹ́ ní àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nílé iṣẹ́ ọ̀hún ni wọ́n mú wa kiri kí a wá máa wò yìí. Ojú ìbọn míì náà ni ẹ̀ ń wò yìí níbi tí ìbọn bà lára ọkọ̀ ọ̀hún. Nítorí n tí wọ́n fi tó wa létí ni pé ńgbà tí wọ́n wọlé, ńṣe ni wọ́n da ìbọn bolẹ̀ lóríṣiríṣi, tí wọ́n ní èròǹgbà àwọn ẹni yìí náà ni pé tí àwọn èèyàn bá wà ńta, kí wọ́n lè da ìbọn bò wọ́n. Gíláàsì ọkọ̀ tí ẹ rí tí ó fọ́ yìí, lára ẹni tí ìbọn ọ̀hún tí ó ṣe ni. Ìmíì náà ni eléyìí, gíláàsì tí ó fọ́ yìí náà, lára ẹni tí ìbọn ọ̀hún tí ó ṣe ni. Àwọn gíláàsì ọ̀hún náà ni à ń wò nílẹ̀ yìí. N tí ó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún mọ bí ó ṣe mọ yìí náà ni pé ọwọ́ alẹ́ ni, púpọ̀ nú àwọn ènìyàn ni ó ti lọlé. Àwọn tí wọ́n sì ń gbé ń bí, àwọn náà yóò ti wọ inú ibùsùn wọn, tí ì ṣe pé wọ́n sá síta láti wò pé kí ló ń ṣẹlẹ̀, ni kò jẹ́ kí ìbọn ọ̀hún kí ọ̀pọ̀ èèyàn kí ó fi ara pa. Tí ẹ bá wo ìgànná yìí, tí ẹ rí àwọn ihò tí ó wà ńbẹ̀ yìí, lára àwọn ibi tí ojú ìbọn tí ó wọ̀ ni.
Ṣẹ́ni gbogbo bíbá yìí, nǹkan tó jáde, ó kọ́kọ́ wá sí ó kúrò báyìí, ó padà lọ síbẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí.
Lára àwọn ibi tí ojú ìbọn bà lára ilé ọ̀hún náà ni ẹ̀ ń wo àwọn ihò ọ̀hún lára ilé ọ̀hún yìí. Inú ọgbà iléeṣẹ́ ọ̀hún náà ni a ṣì wà yìí, níbi tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ará ìlú tí wọ́n ti wọlé láti wá máa wo kí ni ohun tí ó ṣẹlẹ̀ gangan.
Láti àwọn workers àbí SS àbí anybody, don't allow anybody.
Àwọn èèyàn ní ẹ rí tí wọ́n dúró níta yìí, tí gbogbo wọn wà níbí láti wo ohun tí ó ṣẹlẹ̀. Lára àwọn tí wọ́n fi ara pa níbi àkọlù ọ̀hún ni wọ́n fẹ́ fi ààyè tí wọ́n jókòó sí tí ìbọn ti bá wọn ni wọ́n fẹ́ fi hàn wá yìí. Ibi tí wọ́n jókòó sí ni eléyìí.
Tí ìbọn ti ba ìkan lára wọn. Ẹ ó rí ẹ̀jẹ̀ tí ó wà nílẹ̀ báyìí níbi tí ìbọn ti ba èèyàn kan. Lára ojú ọta àbọn tó wọlé sára ògiri tó jáde sí òdì kejì lọ́hùn, níbi tí ìbọn ti kọ́ ba ẹni náà rèé tí ẹ̀jẹ̀ wà nílẹ̀ yìí kí ó tó di pé ẹni ọ̀hún wọ́ débi tí àgbàrá ẹ̀jẹ̀ wà yìí.
Na two, see their slippers there now. Madam slipper there be two. You say that guy no believe say he don die. Na so dem come shake am.
Bàtà àwọn méjì tí wọ́n wà níta tí wọ́n pé ìbọn bà náà ní à ń wò nílẹ̀ yìí. Tọ́ n tí wọ́n fi tó wa létí náà tí ọ̀pọ̀ àwọn èèyàn tí ó wà níbí àti lára àwọn tí wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ lánàá lákòókò tí ó ṣẹ̀ ni wọ́n wí pé àwọn méjì péré náà ni wọ́n fara kááṣá ìbọn ẹ tí wọ́n sì wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. A ó kúrò níbí, a ó dé ilé ìwòsàn Federal Medical Center Ọ̀wọ̀ ọ̀hún tá a ti fi ọ̀rọ̀ wá àwọn dókítà lẹ́nu wò, tí a ó sì wò bóyá a rí àwọn tí wọ́n fara pa ọ̀hún níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Láti ìlú Ọ̀wọ̀ níbi tí àwọn agbébọn tí a kò mọ ẹyẹ tí ó ṣe wọ́n tí wọ́n ti ṣe àkọlù sí iléeṣẹ́ Craneburg Engineering Construction Company Limited, láàrin ìṣẹ́jú díẹ̀ á dé ilé ìwòsàn FMC níbi tí a ti fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.